Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Tèmítọ́pẹ́ Ṣótúnbọ̀, aya rere, ìwọ lọ́lọ́dún, ó kú oríire. Ìgbà ọdún ọdún kan ní o. Ó yá, ẹ kúrò lọ́nà, ẹ jẹ́ kó kọjá, tòrórí adé ni èèrà ò gbọ́dọ̀ rìn, ọmọ bàṣá ni kò gbọ́dọ̀ mọ̀ níra o. Èèyàn pàtàkì ló ń ṣọ ọjọ́ ìbí o, lọ́mọdé lágbà, ẹ súre fún o. Princess Tèmítọ́pẹ́ Àtinúkẹ́, ọpẹ́ la wá ṣe f'Olódùmarè, ọba tó dá ọ sí. Ìjíjà lọ́tún lósì, ìjì ayé ò máa gbé ọ lọ. Orí ọ̀fẹ́ lórí gbà o, ọgbọ́n orí kọ́ kì í ṣagbára o. Ọlọ́jọ́ ìbí òní, ó yá, jẹ́ nkì ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ, ọmọ wọn ní sàrà rẹ̀ mọ́ o. Ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà, ọmọ ẹ̀lùkù mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ àṣà wọn ní póríkì póríkì ẹsẹ̀, wọ́n lọ́mọ bá délé tejiteji, àfijú Ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀já pé nà, ọmọ ẹlẹ́dìyẹ ogógùn mọ̀gà, adìyẹ balókun ara òrokùn ìbára òtún radì rẹ̀ gan. Ọmọ òun ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ máa yí ọmọ ohun tó ń ṣe ni òní lè pa ni. Ọmọ dúdú ilé ó mọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ sè ò sí nílé. Ẹ̀yin lọ́mọ onígbó máwọ̀ máwọ̀, àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra. Èmi ò rẹ́ ní mẹ́gùn wọgbó ìsàrà rí, ìran bàbá yín ló kọ́ mẹ́gùn wọgbó rẹ mọ́. Ìran Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé, òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ sí o. Ìran Ìjẹ̀bú ó kí n tó ṣe o, olówó ní gbogbo alára pátá o. Àìnílé bàbá ká mà ní tìyá. Jẹ́ tún kí ọ̀rẹ́ lé màmá tó bí ọlọ́mọ, odò sídà nílé ìyá rẹ̀ o. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn alágàdá, ọmọ amúdásílẹ̀ fògùn ẹnu pani, òsì onítakùrẹ́ kó má ṣe láṣọ àlà. Ọkùnrin Àkúrẹ́ ń tó kó bọ̀ fagádá péré, obìnrin Àkúrẹ́ ń tó kó bọ̀ ó fọ́ọ̀nì sí ló pẹ́kun nílé àwọn tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ wa, ọmọ ẹkùn láàfin ọba, ọmọ olómi tẹ́rẹ́tẹ́rẹ́, ọmọ olódó kan tàràrà, ọmọ olódó kan odò kan wọ́n ń pè jèjì láàlà, ọmọ ẹlẹ́kùn kan èyí tó lé sóńsó lórí ajá àlùgbò ní, ọmọ ẹkùn, ọmọ oníyàn yìí, ọmọ ọlọ́nà méje kó máa rìn, ọ̀nà tó bá dáa ní mẹ́yà rìn, ọmọ yahoo mọ́ mi, ọmọ gbọ̀lọ̀gbọ̀lọ̀ jà, ọmọ kọ̀sùn hàn jáyáyá bínú, ọmọ òró ẹlẹ́jìnrìn ṣàyàsù pépé, ọmọ òró ẹlẹ́jìnrìn ṣàyàsókè, ọmọ òró ẹlẹ́jìnrìn faragbóta, ọmọ olóbì kò sẹ̀rù wẹ́wẹ́wẹ́, ọmọ wẹ́yẹ ẹlẹ́yẹ wẹ́yẹwẹ́yẹ, ọmọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹwẹ́yẹ lórí ògùn lulẹ̀rìn, ọmọ olókè méjì ó péjèjì lálá ni wọ́n ń kí wọ́n nílé màmá tó bí ọlọ́mọ. Princess Tèmítọ́pẹ́ Àtinúkẹ́, aya Prince Adesóyèdè Jamiu Olúwàbùnmi Samson, èṣù oníṣìyìn lọ́nà, ẹni ẹlẹ́ni onígbà ṣe yín ṣe. Ọkọ lọ́jọ́ ìbí, chairman of JBS Production Limited, ọmọ wọn lábẹ́òkúta Ẹ̀gbá ilé, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ irin jogún ọlá, àrídìí ògo lójú ogun, ọmọ àjọgbẹ̀rú májògbẹ̀ ẹ̀kọ́ tó rẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí níyàn. Ẹ̀yin lọ́mọ agbójó lọ́wọ́ ogun, òru là ṣèkà ẹni ṣe lọ́sàn-án nílé farare lọ, ọ̀sán là á ṣòwò tọ́, ọmọ ẹja ti ń gbénú ibú ṣòro, ọmọ àtẹniwíjọ kírun rẹ̀ ó máa gbọ́n lẹ́rẹ̀rẹ̀rẹ̀. Ẹ̀gbá ọmọ àṣẹ tí ń mú kíkan, ọmọ yúnmúyúnmú lóró ń ké, ẹ̀gbá méjì ò lè jára wọn níyàn láíláí, bí kan bá ní báyìí sí ìkejì á ní bá wà lábẹ́ Olúmọ, níbi wọ́n ti golúmọ dádé owó, ẹ̀yìn máa ti golúmọ gòkè ọ̀rọ̀. Iná ṣe ni mẹ́ta tẹ̀yìn òkè ń ṣe lẹ́gbà ilé, bó jẹ́ tomi sẹ́mísẹ́mí odògùn bẹ́lẹ́gbà ilé, wọ́n ṣe ń gòkè àràfà lẹ́yìn gòkè Olúmọ o. Princess Tèmítọ́pẹ́ Àtinúkẹ́, ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọmọbí lórí àtẹ dandan ni. Ìwọ ò ní fàìsàn ló gbà o, ire lójú owó rí ó, ire ní tirẹ̀ o. Ìwọ ò ní má bàjẹ́, ọdún ayọ̀ ló sì máa ṣe. Gbogbo ohun tó wù wọ́n lọ́kàn ládàáni wáyé àṣẹ ní rere. Báyé ń gbógun bọ́tà halẹ̀ lórí asán, oore ọ̀fẹ́ Olódùmarè mo ló tó fún wọn. Ń bòbí orógbó ló ní kó gbó, dídẹ̀ ní tọ̀gẹ̀dẹ̀, ìwọ onímọ̀ níra o. Ọkọ rẹ ló ní kí ọ̀gàn o, ó láya rere bí rẹ sọ wọn o. Princess Tèmítọ́pẹ́ Àtinúkẹ́, orí jẹ́ kó pẹ́ láyé, àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà. Tinútinú la fi súre fún ọ kí wọ́n pẹ́ láyé o. Happy birthday to you, Princess Tèmítọ́pẹ́ Àtinúkẹ́ Sótúnbọ̀, ìgbà ọdún ọdún kan ni.